Lọ sọ́dọ̀ tí bàbá kékeré tó bàbá London náà tó mú kó yẹn ló dáa, bí bẹ́ẹ̀ kọ́ á ló wàá kí òun lé.
Níbo lẹ ń lọ? Níbo lẹ ń lọ? Ṣé bí n tẹ̀ ń wá lọ ṣòkòtò òun rè lápò ṣòkòtò Báyọ̀ yìí? Ìyá Báyọ̀, ṣé bí iṣẹ́ tí ó sọ ọmọ rẹ dolóríire tí ó fi jólógo òdílé yín, ṣé bí ńlẹ̀ ń wá lọ káàkiri?
Bẹ́ẹ̀ ni ìyá, iṣẹ́ olóríire ni là ń wá kiri.
Bẹ́ẹ̀ ni làwọn lọ, great grandma.
Báyọ̀, má ṣe wàhálà kiri o, má dára ẹ láàmú, má lọ káàkiri mọ́. Iṣẹ́ tí ó sọ ẹ́ dolóríire tó lókìkí ju Dangote lọ, òun rèé o.
Ata tútù rè.
Bẹ́ẹ̀ ni.
Màmí.
Ọlọ́run ò ní jẹ́ lọ́mọ tó ṣẹ̀ sílẹ̀ bàbá ẹ̀ tán, á wá máa fi aṣọ àgùnbánirọ̀ tata. Ẹlẹ́dàá mi kọ̀.
Báyọ̀, ata tó ń wo yìí ló tà tó fi dé èèyàn tó lówó ju Dangote lọ.